Tá a bá ní ká bí ni epo àkà, epo àkà kì í ṣe orúkọ tí bàbá àtìyá sọ wọ́n.
Bẹ́ẹ̀ni.
Bó lorúkọ yẹn ṣe jáde?
Ẹ ṣé, mo dúpẹ́. Ìyá tó bí bàbá mi, àkàrà elépo ló máa ń tà. Nígbà yẹn, bàbá mi ń lọ sí iléèwé aláàdọ́rin nígbà yẹn. So tọ́ bá ti wọ́n lọ, ìyá wọn wá ní Dáúdà, wàá gba àkàrà kó mú dání lọ sí school, kó tètè máa lọ. Wọ́n á dẹ̀ fún wọn ní àkàrà yẹn. Bàbá mi á bá ju àkàrà yẹn sápò àpò àyà school, wọ́n bá lọ. Ó wá ìjọ kan lóyún assembly náà bá ní Dáúdà, kí ló wà níbi àpò àyà school ẹ̀ yìí? Wọ́n bá ní pé epo àkàrà ní, epo àkàrà lónìí mọ́bẹ̀ epo àkàrà. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pè wọ́n ní epo àkàrà nìyẹn. Láti school náà ti ń pè wọ́n ní epo àkàrà, náà ti di pé ẹ lọ pé ọmọ epo àkàrà yẹn wá, ẹ lọ pé ọmọ epo àkàrà yẹn wá. Ló fi jẹ́ pé orúkọ tí ẹ̀dá ò bá jẹ́, gbogbo ohun tí ẹ̀dá ò bá jẹ́, ó ti yí Ọlọ́run. So bí epo àkàrà ṣe jẹyọ nìyẹn di òní.
Ó dà, tẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa, orí ètò Lágbolé Ìmísí òun náà lẹ́wà yìí o, yíyún ní lórí ìkànnì Lágelú FM 96.7 FM náà láti ń jọ ń gbádùn ara wa látòórọ̀ pẹ̀lú Princess Àmọ̀kẹ́ Epo Àkàrà ọba àwúrèbe náà lájọ ń tàkù ọ̀rọ̀ sọ látòórọ̀, ìyún ní nínú yàrá àgbóhùnsáfẹ́fẹ́ lálẹ́ òní. Yàtọ̀ sí pé Alhaji jẹ́ olórin, ọmọ máa ń mọ bàbá rẹ̀ dáadáa ju bẹ́ẹ̀ lòmíì ṣe mọ́ lọ, ju bí band boys bọ́ ṣe mọ́ lọ. Yàtọ̀ sí pé wọ́n jẹ́ olórin, kí ni nǹkan míì tí ẹ tún mọ̀ nípa Alhaji tó yẹ pé inú yín máa ń dùn lọ́tọ̀ pé
Mo dúpẹ́ fún Ọlọ́run nítorí pé bàbá mi ó jẹ́, mo rí àwọn àwòkọ́ṣe rere lára wọn tó pọ̀ tí ò kì í ṣe kékeré, nítorí pé bàbá mi wọ́n ń fojú pààyàn rẹ̀, yálà ó jọmọdé ni àbójá gbàlagbà, wọ́n ń fojú pààyàn rẹ̀, wọ́n dẹ̀ ní tẹríba fọmọdé àtàgbà, wọ́n máa ń kóyàn mọ́ra, wọ́n ń kanra, wọ́n dẹ̀ láwọ́ tó hàn sí gbogbo àwọn èèyàn nílùú ni, wọ́n láwọ́ dáadáa sí everybody. So bàbá mi òun wọ́n ń ṣo ní jàgídíjàgan.
Wọ́n ṣe oúnjẹ jàgídíjàgan, mò ń gbádùn yín.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń ṣo ní jàgídíjàgan èèyàn rárá. So bàbá mi wọ́n dáa púpọ̀. Tí mo bá ní kí n máa kà á méní méjì, ilẹ̀ aṣú ilẹ̀ amọ́, mo rí àwọn oríṣiríṣi ẹ̀kọ́ kọ́ lára bàbá mi.
Tí mo fẹ́ béèrè náà nù pé yàtọ̀ sí orin, àwọn ẹ̀kọ́ wo lẹ rí kọ́ lára wọn?
Mo rí ẹ̀kọ́ kọ́ lára wọn. Ara ẹ̀kọ́ yẹn náà ni pé kéèyàn ní ìtẹríba sọmọdé àti ságbà, kéèyàn ó dẹ̀ ní sùúrù, torí pé onísùúrù náà ló máa ń jọba, ló máa ń jẹ bọ́n ṣe máa ń pè. So Ló máa ń jẹ oyin inú àpáta.
Ló máa ń jẹ oyin inú àpáta.
So bàbá mi ò kì í báyàn jà, ẹ ṣe ń wò wọ́n, wọ́n ń báyàn jà rárá. So èèyàn jẹ́jẹ́ ni bàbá mi.
Ó dà, Alhaji Dáúdà Epo Àkàrà, wọ́n ti ṣe tiwọn, wọ́n ti lọ. Iṣẹ́ wọn sì ń fọhùn síbẹ̀.
Alhamdulilayi.
Torí lára àwọn iṣẹ́ ọwọ́ wọn náà lẹ́yìn jẹ́. Ẹ̀ tó wá jẹ́ kí iṣẹ́ orin yẹn ẹ̀ tó wá jẹ́ kó parun. Orin àwúrèbe, ojoojúmọ́ lójú ńlá sí. Ibo gangan ló wù yín pé òkè o, bí Bàlájì ṣe ṣe tiẹ̀ lélẹ̀, ibo gangan ló wù yín kẹ́yìn gbé orin àwúrèbe dé?
Ẹ ṣe, ibi tí bàbá mi gbé dé, èmi fẹ́ gbé kọjá abẹ ní ti dáadáa, torí pé bàbá mi náà wọ́n gbé débi tó dáa, so èmi tí wọ́n á fẹ́ gbé kọjá ibi táwọn gbé dé yẹn. Ṣé ti yẹn sà? So mo fẹ́ kí ó túbọ̀ wà òkè, kó tún unique, so kọ́ gbọ́ káàkiri àgbáyé.
Àwọn orin mélòó lẹ ti ṣe?
Mo tún ṣe rẹ́kọ̀dì méjì.
Kí lorúkọ ìkíní, kí lorúkọ ìkejì?
Àkọ́kọ́ ni Àwúrèbe New Dimension.
Ẹ̀yin gẹ́gẹ́ lẹ́sìn compose ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó yẹ fún wa jẹ́ ń bẹ̀, jẹ́ káwọn èèyàn gbóhùn yín.
Àwúrèbe New Dimension from Suliya to Àmọ̀kẹ́ Epo is suitable to dance for everybody. Come and dance away your sorrow. My name is Suliatu Alamoke Epo. This is another dimension in Àwúrèbe. Mọ́mí and daddy, ẹ má jiyàn, Suliatu ló ń kọrin. Ọmọ Àkànmú Dáúdà Èpo ló ń bọ̀. Ibẹ̀ ni mo ti sọ pé Sùlíyà ti dé o, mo gbọ́dún tó dùn dé o. Ọmọ Àkànmú mi Dáúdà, Sùlíyà ti dé, mo gbọ́dọ̀ tó dùn dé, Sùlíyà tù ló lórin. Torí wọ́n ti gbádé fẹ́ni tó ládé, Sùlíyà tù ló lórin. Ẹ wò, wọ́n ti gbóyè fẹ́ni tó lóye o, Sùlíyà tù ló lórin. Sùlíyà ti dé o, mo gbọ́dọ̀ tó dùn dé o, ọmọ Àkànmú Adéyọ̀. Sùlíyà ti dé, mo gbọ́dọ̀ tó dùn dé, Sùlíyà tù ló lórin. Àmọ̀kẹ́ Sùlíyà tù, mo gbé mi dé. Ṣèbémi la lóyìn lóhùn táwọn ayé ń fẹ́. Ẹ̀yin ayé, ẹ má kọ ohun sí mi lẹ́nu, kí n bá wọn kọrin là kí n lówó lọ́wọ́, kí n kọrin lókìkí bí bàbá mi Àkànmú Adéyọ̀ epo tó kú.
Tí n bá ní Tí n bá ní tu yín lẹ̀, orin pọ̀ lára yín. Bẹ́ẹ̀ ti wà yìí, mo rí nǹkan kankan lórí status yín tó yẹ pé ẹ pé ẹ̀yin ni ọba àwúrèbe.
Bẹ́ẹ̀ni.
Now, ṣé ẹ̀yin nìkan ni Aláàjì bí tó yẹ pé ẹ̀ ń kọrin, àbí ẹ̀ tún ní àwọn àbúrò àbẹ́gbọ̀n tó ń kọrin?
Mo ní àwọn ẹ̀gbọ́n níwájú tí wọ́n ń kọrin.
Kí wàá lẹ́rù tẹ́ fi pera yín lọ́ba? Ṣé àwọn
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Mo sọ́nà mo ní ọba ìpè méjì láàfin. Ẹ wo ọba ìpè méjì láàfin, àní ọba ìpè méjì láàfin. Mo ní ọba ìpè méjì láàfin, ìjòyè lè pé mẹ́fà méje o, àmọ́ bá ìpè méjì láàfin. Gbogbo ayé ló dé mi ládé àwúrẹ́bẹ̀ o, ẹ̀rí ìdùnnú ṣubú láyọ̀. Gbogbo ayé ló dé mi ládé àwúrẹ́bẹ̀, ìdùnnú ṣubú lóyìn. Bàbá wa Kollington ló dé mi ládé, ìdùnnú ṣubú lóyìn.
Ó tiẹ̀ tún níbi tó ti fà wá.
Bẹ́ẹ̀ ni o.
Kì í ṣe pé ẹ kàn ronú pé èmi gangan lọ́ba, ó níbi ó ti fà wá. Kódà àwọn èèyàn fẹ́ pè yín lálẹ́ òní, wọ́n fẹ́ dá sí ètò yìí, wọ́n fẹ́ dá sí i. Ẹ jẹ́ ń pe nọ́mbà ńlẹ̀ náà kó tó di kásáré lọ tajà. Tá a bá ti padà dé, ká wá gbé ìpè látọ̀dọ̀ àwọn aráalé. 09123708675, 09123708675. Láti ilẹ̀ òkèrè, +234 8142491006, +234 8142491006 lójú òpó tẹ́ ẹ pè sí tẹ́ ẹ fi kí àlejò wa lálẹ́ òní, Princess Àmọ̀kẹ́ Epo Àkà.